Wàá bá mi wá ₦50,000 ni. Ah, Ọlámídé mi, nǹkan kò ní ṣe é. Ní agbára Ọlọ́run, nǹkan kò ní ṣe é. Wọ́n wá wá 50,000 ní o.
Hello? Sílẹ̀ lẹ́wà. Ẹ dákun, ẹ yọjú sí mọ́sálásí. Ẹ ṣeun, ojú òní tí ẹ fọkàn balẹ̀. Ó dùn lọ sọ́sọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run fi pọ́n wálé, yóò gbádùn.
Salamu alaikum.
Wa alaikum salam.
Sí ò sí?
Kò sí kó má bàa sí ni. Àfáà Àríyọ̀ mo rí ní àìpẹ́ yìí. Wọ́n wá bá mi sọ̀rọ̀ kan, mo wá ronú pé kí á jíròrò lórí ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ. Wọ́n ní ó tẹ ọmọ àwọn kan díẹ̀. So wọ́n sì láwọn nídìí ₦50,000 láti fi ṣètọ́jú ọmọ ọ̀hún. Kódà àwọn ọlọ́mọ wà nílé ìwòsàn. So yín ni mo ní kẹ́ ẹ wá sí ọgbọ́n tá a bá dá sí.
Ah, bàbá ìmáàmù, kò sówó kankan lọ́wọ́ mi lásìkò yìí.
Àfáà Jubril, ẹ dákun torí Ọlọ́run, bó ṣe inú àpò fíṣẹ̀bílì láì ń dá padà.
Ah, sẹ́rí níwòyí ìjẹta ńlá lọ sí báǹkì, la lọ kó gbogbo owó tó wà ń bẹ pátápátá, ńlá lọ fi ra jẹnẹrétọ̀. Kódà owó tá a gbà ní fíṣẹ̀bílì láì láàárọ̀ yìí látún fi repo tó bá tún dalẹ̀. Kò sówó gangan ni.
Àfáà Jubril.
Ẹ́ẹ́ ẹ́ẹ́.
Ọ̀dà. Àfáà Àríyọ̀, nǹkan ò ní sẹ́yìn. Pẹ̀lú ògo Ọlọ́run dúdú lọ́sùn ibi tí mo wí. Ẹ máa lọlé, ẹ fọkàn yín.
Tí wọ́n hospital lọ wà ní. Hospital lọ wà.
Yóò gbádùn pẹ̀lú ògo Ọlọ́run, ẹ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Àròjọ fọlọ́run lórí ẹ, ẹ fọkàn yín balẹ̀. Àfáà Jubril. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó yẹ kí a jọ rí ọgbọ́n tá a dà sí ká lè jọ jèrè Ọlọ́run. Bí ẹ ń pín gbẹ̀rẹ̀ jẹnẹrétọ̀ tán níjẹ̀ ló sì kú séńjì díẹ̀ nílẹ̀. Ẹ sì jágbé gbọ̀nà ọ̀nà ọ̀dọ̀rọ̀ ń sẹ́yìn káràn lọ.
Ọ̀sẹ̀ kù chẹ́ǹjì sẹ́yìn lẹ̀ kówó dání. Tí jàmáà bá dé ní ìsìn tí wọ́n bá sọ wípé ká tún wá ra nǹkan kan sínú mọ́sìkì, ṣé ẹ̀yin lẹ́sọ̀ wípé yáyàn lówó?
Ṣé gbogbo oògùn tá a kọ fún yín yẹn, ṣé ẹ ti ra gbogbo ẹ̀?
Bàbá mi, ọ̀rọ̀ oògùn náà mo wá rí yín fún. Oògùn tó ń kọ fún wa, owó ẹ̀ pọ̀. Òun náà mo ní wá rí yín fún kẹ́ bá wa dínlẹ̀ díẹ̀ dákun.
Tá bá kọ oògùn fún yín pé kẹ́ ẹ rà, ẹ sọ pé owó ẹ̀ pọ̀ fún àǹfààní ara yín náà dé ni. Ok, gbàtẹ́ sọ pọ́pọ̀ sí i, kí ló tẹ̀ gbé wọn sílé kẹ̀dẹ̀ máa tọ́jú wọn lé fúnra yín?
Ẹ kọ́ mọ́ bá a bọ́ orí náà ní bàbá mi. Ẹ gbé wọn wá.
Torí ìdílé ẹ lọ wá owó kẹ́ẹ̀dẹ̀ ra oògùn yẹn, kẹ́ẹ̀dẹ̀ rí pé wọ́n ń lò. Ọlọ́wà fún wọn lálàáfíà.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ gbìyànjú lọ.
Ok o.
Ẹ ṣeun.
Èmi ni mo ní kí ẹ yọjú sí mi. Gẹ́gẹ́ bí iṣẹ́ wa yìí, kò dáa tó láti sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara láti sọ fún yín, torí pé gbogbo tẹ́sì tá a ṣe pátápátá, kò sí any positive response kankan lórí ọmọ yẹn.
Dókítà, ṣé ìjọba tọ́jú ẹ̀?
Kò kí n ṣe pàfẹ́ tọ́jú ẹ̀, a máa tọ́jú ẹ̀, Ọlọ́run á dẹ̀ fún lálàáfíà. Ṣé wàá stand? But nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé á dáa kí ẹ̀yin náà fi ẹsẹ̀ létò, torí pé mo rí yín lágbàlagbà àti wàhálà tẹ́ ti ṣe, kò tọ́ sí mi láti sọ bẹ́ẹ̀ fún yín o, but ẹ fẹsẹ̀ létò. Ọlọ́run fún lálàáfíà.
Àwa ló ṣègbìyànjú.
Ọ̀dà.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ọlọ́run fún lálàáfíà.
Allah Akbar. Allah Akbar. Arákùnrin
náà.
Ṣebí tó sọ ní pé ara ọmọ rẹ kan náà yá. Allah Akbar.
Obìnrin wa lọmọ rẹ ní àbọ́kùnrin?
Ọkùnrin ni.
Ìdìnnà sọ̀tẹ̀ mustaqim. Ìdìnnà sọ̀tẹ̀ mustaqim. Ìdìnnà sọ̀tẹ̀ mustaqim. Ọ̀rẹ́ mú ọwọ́ rẹ kó dàdé ojú kìíní. Èyíkéyìí ní ọwọ́ rẹ.
Allah Akbar. Allah Akbar. Ah. Allah. Allah Akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah. Dákun, sọ ọmọ Ìbàdàn?
Mo mọ̀ Ìbàdàn.
Allah Akbar. Bóyá Ìbàdàn ṣe súnmọ́ Màídúgùrí tó?
Ó jìnnà púpọ̀ àfà.
Ó jìnnà.
Ó jìnnà síra wọn.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí tí ń lọ sí Màídúgùrí tó wá dọ̀yọ́ tó ó ti rìn. Kò mọ̀ pé ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Sórí gbogbo àjálù tí ń jálù wọ́n yìí, ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Àfẹ́, dákun.
Èyí tí ó máa padà sí ní ṣẹlẹ̀ báyìí yóò kà á rù.
Ẹ mẹ́jọ káàrún kọ́ máa kà á rù lọ́mọ sí wá àfa.
La ilaha illallah, la ilaha illallah.
Ìgbà mi.
Àwọn fìtínà tí náà pọ̀ gan-an.
Àmì mọ̀mí bẹ́ẹ̀ mẹ́jọ.
Àjálù náà pọ̀.
Àfẹ́, mọ̀jọ pọ̀.
Allah akbar. Kí má jẹ́ pọ̀.
Mọ̀jọ pọ̀, ẹ dákun.
Ìdìnnà sirata mustaqim. Ìdìnnà sirata mustaqim. Òun kan tí mo fẹ́ sọ fún arákùnrin. Òun rí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi hàn mí lójú wọn rèé. Wọ́n sọ pé ní ẹrù abẹ̀mí kan ta. Àfìgbà tá a bá tó rí ẹrù abẹ̀mí náà ní gbogbo òṣòro fìtínà títí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ayé rẹ yóò tó jẹ́ odò tí ó lọ́ mú ní. Ṣùgbọ́n tá a bá rí àjálù náà kà á rò. La ilaha illallah.
But ṣé travel?
Mi ò gbogbo travel. Iṣẹ́ lọ́tún ló sì ní ọ̀hún fà.
Ìyá ẹkùjọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Àdẹ̀kú gbìyànjú.
Àdúpẹ́ fọlọ́.
Ẹ̀pẹ̀lẹ́ kú ìdájọ́.
Ó jẹ́ ayé. Mi ò lọ́nkẹ́.
Yes.
Mi ò fi rí fún ọkàn ni.
Ah. Ṣé kò sí?
Kó ìgbà sí náà ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ rí ọ fún yìí, mo rò pé àgbà níbi rẹ̀ orílẹ̀ olóde lórí gbogbo tó ṣẹlẹ̀ láàrin mi àti Fọláṣadé. Léyìí tí ọ̀gá fún ọ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ jẹ̀bi. Jọ, mo fẹ́ kó bá wọn invite ẹ̀. Èmi àti ẹ̀ lọ́rọ̀ kan tá a jọ fẹ́ sọ.
Ẹ̀yin àti Fọláṣadé?
Bẹ́ẹ̀ni.
Arákùnrin, owó ọ̀fẹ́ ní Fọláṣadé.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe lọ sà. Misunderstanding kan wáyé láàrin mi àti ẹni. Mo dẹ̀ try títí láti parí ẹ̀. Ìgbà tí mi ò rí ọjọ́ ni mo ṣe lọ bá Rọ́mọkẹ́, òun ló jẹ́ ká wá síbí sà.
Ẹ fẹ́ rí àǹtí Ṣadé?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ fẹ́ parí ìjà tó wà láàrin yín àti wọn?
Bẹ́ẹ̀ni.
Kò lè parí.
Ẹ jọ̀ọ́, jẹ́ kó parí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ kó parí.
Arákùnrin, gẹ́gẹ́ bí èsì sọ, ìjà yóò lè parí o, torí pé ní ìgbàgbọ́ kan kì í fara apá kan kó dá apá kan sí. Fọláṣadé ti kú, torí náà òkú kan kì í bá àjò wíjẹ́ o.
Rọ́mọkẹ́, ń gbọ́, ṣé ló tọ́?
Mr. Ariyo, ọ̀rẹ́ mi Fọláṣadé, Fọláṣadé ti kú.
Ah! Mo gbà bó.
Kàwé náà. Nǹkan tẹ́yìn náà ṣe yẹn, ó kù díẹ̀ káàtó o. Kò fi wọ́n mi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ebi ilé ẹ̀ tí òun yìnyín wò mọ́ rárá. Kò dáa o.
Ó kàn ń sọ ní pé òun sọ yìí ni. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin mi àti Fọláṣadé. Gbogbo ẹ̀ ló hàn sí ẹ. Ṣàdédé ni Fọláṣadé ṣàdédé fi mí sílẹ̀. Ṣé tèmi ò ti gbé báyìí?
Anyway, èmi á gbìyànjú ti tèmi o. Màá sapá mi. Tí má dẹ̀ ti get information nípa nǹkan tá a sọ, màá pè mí lórí aago.
Ẹbí mi ìgbìyànjú information.
Ẹ àbí.
Inú mi dùn, inú mi dùn sí i.
Sí problem.
Ojú mi tí ọ, ojú mi tí ọ.
Ẹ take heart, ṣe
Mo ti débẹ̀. Ẹ duplex báyìí ni, ash colour. Okay.
Igbá ọ̀gbun kì í so ní oko. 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 Ọmọnìyàn ló ń sọ gbàgbọ́ gbogbo ohun tó ti là tó ń tẹ̀wọ́.
Tani ìtàbẹ́kú?
Elédùmarè tó dá.
Ẹ tẹ wọ́n yẹmẹyẹmẹ. Ẹ sá wọn lékìrí lékìrí kí ẹ dà wọ́n lẹ́kọ̀ọ́ ajá kájá ó ní nǹkan jẹ. Ẹ fẹ́ àwọn èèyàn sí. Ẹ mo gbé ọ padà, mo gbé ọ padà, mo gbé ọ padà. Wo wà lọ́dọ̀ Sunday Igboho. Onímọ̀ ní kò pé wálé Igboho kó kó àwọn ọmọ lọ bá ẹyin dúdú níbi mọ́rẹ́ wọn. Nǹkan kan ṣe wọ́n lọ́sẹ̀ ní sojú ọbẹ̀ balẹ̀ lọ́dún. Ọ̀pọ̀ òun oṣù fẹ́ yẹn jẹ, òní fẹ́ mú ọyàn mi jẹ. Bàbá o. Ẹ bàbá sọ̀rọ̀ ẹ fẹ́ yẹn ọ̀rọ̀ ti jẹ́ ṣíṣe. Yá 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 má dàgbà. Ẹ mo ti gbé àwọn ọmọ alálùbáríkà tí wọ́n ọmọ pé Sunday fẹ́ gbọ́ pé wọ́n fẹ́ yẹ̀yàn jẹ. Sunday Igboho kò fẹ́ yẹn jẹ. Àgàgà tó ti àárín pàgbàlagbà ni. Yàyà tí wọ́n bá ṣe ti sojú. Àwọn wálé náà, àwọn wálé pé Sunday Igboho wọ́n bọ̀ níṣu. Dákun má bínú o. Wọ́n ṣe fẹ́ yàn jẹjẹ nìyí. Ẹ kéèyàn fi ló adúrú mi kọ́ máa ń kọ́ kó wọ́n yàn mí jẹ. Mo sì jẹ́rìí Sunday Igboho òun ò nígbà wèé tí ẹ fẹ́ yàn jẹ àgàgà kó wá jẹ́ àgbàlagbà bí irú mi. Ọ̀jẹ́ bó ti jẹ́ wọ́n á ń gbọ́ kí lóníwọ̀ bá wà.
Mo fẹ́ rí yín fọ́rọ̀ kan tẹ́lẹ̀ ni, àmọ́ ń máa sọ́njọ́ mi.
Ọwọ́ ọmọ tó rí yìí ti pa láyà. Ṣé àti ìṣe àyàn létí kí wọ́n gé tirẹ̀ ká ní kí wọ́n jù sílẹ̀ ló kọ́ máa jẹ́ lójú ẹ̀. Ẹ tó sọ̀rọ̀ kó bá sọ̀rọ̀ ní wàhálà o. Sọ ohun tó ọba wá gẹ́lẹ́ bíbẹ̀ kọ́ àdìọ́dà sí fún ọ. Mọ̀ ń gbọ́.
Orúkọ mi ni Àríyọ̀.
Kí ni wọ́n rí ọ̀ lára rẹ̀?
Orúkọ tí bàbá àti ìyá mi sọ mí ni.
Èyí ni wọ́n rí tí wọ́n fi sọ ọ́ láàyè ọwọ́ làkọ́ bí ní àdúrà làdúgbẹ̀yìn.
Àkọ́bí.
Wọ́n rí ọyọ àwọn òbí ẹ̀ lórí ọyọ àwọn òtí mọ ohun tá a rí ọ ṣe o. Ẹ mọ̀ ń gbọ́.
Ẹ ṣeun. Orúkọ mi làríyọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Fọláṣadé ni.
Kí ló ṣe Fọláṣadé?
Ìyàwó mi ni Fọláṣadé. Oyún tó wá ní fún mi ló wá gbé fún yín. Òun ló gbé fún ọmọ, òun ló bí lọ́mọ tí ẹ̀yin ń pè lọ́mọ.
Ọmọ ìbàjẹ́ kò sí ìwúlò kó àbíkú àparò. Obìnrin amúnisàdínkù ọbẹ̀ wọn òkú mi ẹṣin dàálé ẹran wọn máa da lórúkọ mọ́ sápà ni. Báwo èmi kọ́ lọkọ Ṣadé ò, èmi kọ́ ló bímọ fún.
Owó mi ni àmọ́ àjọra wa pọ̀ ni wọ́n fi ń rò pé jogbo lọ́kọ Ṣadé. Ṣadé ṣèyàwó jogbo, ìyàwó àbúrò jogbo ni. Ọkọ rẹ̀ wá sílé báyìí, àmọ́ títí ọ̀sẹ̀ tí ń bọ̀ yóò ti dé. Ìwọ náà ọ lọ ọ padà wá, á yanjú ẹ̀, á fàmọ́ ẹ lé ọ lọ́wọ́.
Ṣé ní ọjọ́ Wednesday?
Bá àṣẹjọ́ àlàgbà ìjọba wọ̀ bẹ́ẹ̀ náà wà.
Ẹ ṣeun.
Àwọ̀.
Ẹ ṣeun.
Àwọ̀. Kéébí ìwọ ajá tiẹ̀ sì wọlé ẹkùn òròpó òní fẹ̀jẹ̀wẹ̀ òní kì í. Bẹ́lẹ̀dá ìyá rẹ̀ bá tí ọ lẹ́yìn kan padà wá, òkú rẹ ni wọ́n lọ pé níbi gbogbo yẹn ń sà wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n kọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n dá ọ níbi tí ó tájọ́ ti jòkó ẹ̀. Wọ́n láyà láyà wọ́n lè rí jogbo. Wọ́n á sọ fún mi pé wọ́n lẹ́nìkan bí wọ́n fi lọ́wọ́ àgbẹ̀.
Ajá tó lé ní ẹ̀pọ̀ tó bọ̀ ká kí ikú ewu. Ẹ lọ sílé bàbá Jogbo.
Ṣé bí ìlú ojú ìrẹ̀ fún mi? Kí ló burú bí kí lọ béèrè fẹ́tọ̀ mi?
Kò sí nǹkan tó burú níbẹ̀. Abẹ́rẹ́ tí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé apẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n tó kún fún ohun ìjà olóró ni bàbá Jogbo. Nígbà tí ó fẹ́ Fọláṣadé ọ̀rẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wa kì í lè súnmọ́ Fọláṣadé nítorí ìwà aburú tó ń bẹ lọ́wọ́ bàbá Jogbo. Ó lówó, ó nípò, ó ní ògùn, kódà ó mú èèyàn ńlá láwùjọ. Gbọ̀ngàn tutù lẹ́yìn, ó gbóná nínú.
But nígbà tí mo rí bàbá yìí, wọ́n sì bá mi sọ̀rọ̀ kò jọ tó burú. Kódà wọ́n sọ fún mi pé kí n padà wá lọ́tùnla.
Kí ló ní kí wá ṣe?
Wọ́n jẹ́ kó yé mi wípé àbúrò àwọn ni Fọláṣadé fẹ́. Àwọn sì mọ ọ̀nà báwọn ṣe rí tèmi àti ẹ̀ fi jọ ríra sọ̀rọ̀ tí fi gba ẹ̀tọ́ mi.
Ohun tí mò ń sọ rèé o. Ọgbọ́n tí kìnìún gbọ́ lọ́jọ́ sí tó fi pa gbogbo ẹranko ọmọ igbó jẹ, àfihàn tó gbọ́ sásá nìkan olórí kò yọ. Ṣe fẹ́ gbọ́? Ìmọ̀ràn fún mi pé ẹ má padà lọ síbẹ̀ lọ́rùn. Torí àkọ́kọ́ tí ẹ lọ àpọ́nlé ni. Ẹ̀kejì tí ẹ bá padà lọ, àbùkù ní o. Kódà èyí tó ṣeé ṣe kó mú ikú dání.
But ṣé kò ní dàbí àfojúdi tí màá padà lọ?
Àfojúdi ni àbíkẹ́ mi ti wà. Àmọ́ o, tẹ́ bá ní fẹ́ lọ, ẹ lọ.
Ṣebí torí ọmọ ni. Ṣebí torí ọmọ ni.
Kò wá sílé ọ̀dọ̀ mi lánàá, mi ì dẹ̀ rí ẹ̀ náà.
Má bínú, èmi náà ti miss ẹ, ó wù mí kí n wá. Daddy wá round lánàá, ń dẹ̀ mọ̀ pé tó bá ti wà round báyìí, wọn kì í fẹ́ kéèyàn jáde. Wọ́n á kàn máa ṣe bíi pé kéèyàn má tiẹ̀ jáde rárá, kéèyàn ṣáà wà ní ìdọ̀ ni.
So sí báyìí ni wọ́n máa bá a lọ lélẹ̀.
Kò ń ṣe bá ṣe máa máa bá a lọ lílé. Ìwọ ló ti ní sùúrù bọ̀ fún mi látọjọ́ yìí náà. Ìgbà díẹ̀ ló kù, ìwọ tó ti faradà bọ̀ látọjọ́.
Ìgbà díẹ̀ kọ́, ó kù rẹpẹtẹ ni. Láti ọbẹ̀ fún àgbẹ̀yà díẹ̀ ló wọlé òbí ẹ lọ́kọ. Kí lọ́ọ́ ra ṣàlàyé ẹ̀? Ẹ̀hẹ́n, láti gbò sálẹ̀ lè rè kí lè fẹ́.
Àdúgbò náà ni mo wà sàn.
Tó àdúgbò lọ wà ló ti fẹ́ fóònù fọ́ mi ní àdó. Òkúta tó mú lọ́wọ́ ọbẹ̀ dùn mọ́ ẹni kò lè yọ pupa náà rẹ̀ jẹ́. Lọ́lọ́ pa ojú ẹ̀ lórí ètè ò lè bá.
Rí bẹ́ẹ̀ sà.
Bẹ́ẹ̀ bá tí a bá rí lọ́sà ọba àláyé jẹ́ ọ̀sà lọ àbí. Eré ibú ni eré ibú ń jọ lẹ. Tẹ́tẹ̀ ní ọba kọ́ pàkọ́ rẹ̀ ní sí gbogbo lérí ẹ̀. Eré tí n bá fi lọ́wọ́ tí n bá fi gbé bá. Wọ́n gbé gbé kiri kiri ìfẹ́ náà fún lómi. Wèrè ń fún wèrè lómi. Mú àlè.
Èló làwọn ara nǹkan tá à ń sọ náà ni mo sábà pé 15 naira ló ń tẹ́lẹ̀ yìí.
Ẹ bá mú. Ṣé mi náà wà?
Kò sí ìfẹ́fẹ́ tí ò sí.
Ẹ fún mi mìíràn náà. Mineral ń gbà.
Oúnjẹ tó fẹ́ jẹ, oúnjẹ tó máa jẹ lélẹ̀.
Ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, kò sí nǹkan.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Lẹ pariwo látọjú oorun bẹ́yẹn.
Èmi pariwo? Mi ò pariwo.
Ẹ pariwo.
Mi ò pariwo.
Ẹ pariwo.
A ní pariwo.
Ó ti yé mi.
Pé kí ni?
Eléyìí tẹ̀ ṣe, gbogbo ẹbí pátá ní ògbọ́.
Olùwà lọ.
Mo yọ̀ǹda bẹ́ẹ̀dì mi.
Lókànjọ́ òru yìí?
Ẹ fi bẹ́ẹ̀dì lẹ̀ fún wọn ni.
Ẹni bó wà lọ lóru yìí?
A ní mo yọ̀ǹda bẹ́ẹ̀dì, màá sùn bá lọ.
Fati.
Ẹ má bínú tí mi ò bá ṣàwọn tí mo ṣe yẹn, nǹkan wá ṣẹlẹ̀. Mo á ń gbọ́ sí kílẹ̀ lẹ fẹ́.
Onítíátà ni wá, a fẹ́ ṣe sinimá kan tí a pè àkọlé ẹ̀ ní Ìyàwó Tíṣà. Sọ wá wò pé àdúgbò yìí ló wúlò fún nǹkan tí a fẹ́ ṣe, òun ló jẹ́ kí a wá sí ìbáyá wọn á gbà wá láàyè.
Tí mo bá gbọ́ yín dáadáa, ẹ fẹ́ ya fíìmù. Ibi ò ya ṣe school now, school ló yẹ kẹ́ ẹ lọ, ilé ìgbé níbí.
Ṣe ohun tó bá jẹ mọ́ nǹkan tá a bá fẹ́ ṣe, òun náà la máa ń wá. Ibi báyìí jẹ mọ́ nǹkan tá a fẹ́ ṣe ni a fi ní ká wá.
Ah, bàbá mi, ayé ti fẹ́lẹ́ ni bí orúkọ Yínká Ayéfẹ́lẹ́, bàbá àgbà ọjà. Ẹ wo èkúté létẹ̀ wò yẹn, ojú orílẹ̀ báyìí ló ti máa ń jí nǹkan mú. Mi ò dẹ̀ ní fẹ́ kẹ́nì kankan wá gbé kó máa fi mú fúnlẹ̀. Ẹ wá lè lọ fi mí fúnlẹ̀ ládùúgbò, ẹ fẹ́ fi mú kó pàǹtí nìyẹn o, kò yé yín.
Ẹ má bínú. Ẹ ṣe ohun tíátà tó dájú là wà, àwa yìí ṣerú àwọn èèyàn báyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè bàbá Jogbo, ṣé mo lè rí wọn?
Ṣé mo bàbá Jogbo ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, that's good. Ikú tá tí ọkùnrin ogun àbẹ́sùnmọ̀lẹ̀ ogun tó pọ̀ tí ò ní tọ́, ọkùnrin kan bíi 25 abáwọn ọjà má fìbínú wọn, ikú lè ṣe dára bàbá o. Ah, bàbá Jogbo anọ́mọ́nà yẹ igun kó tó báyìí ti parí ike ni bàbá mi tó á lé bàbá o.
Ẹ ṣé bàbá náà ni wọ́n ní gbogbo oríkì ẹ?
Àwọn ni torí báyìí ò bá wa gbé ni ẹ máa ń bá wa gbé, ẹ máa gba orúkọ bàbá yẹn. Gbogbo bẹ́ẹ̀ tí mo dẹ̀ bí yẹn tí bàbá wa bì àwọn àbí lẹ́yọ̀ kọ̀ọ̀kan, àmì ìlú fẹ́ kọ́ pé bàbá wọn á ṣí kábàkábà.
Mo lè rí wọn bá sọ̀rọ̀ kí n ṣàlàyé tí mo bá ń kọ́.
Ẹ lórí bàbá báyìí o.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí wọn.
Mo lẹ́ẹ̀ lè rí wọn, ọ̀gá oní tíátà.
Kí ló dé?
Lókè ṣe máa gbọ́ kí ló ní.
Òní ni Thursday.
Tọ́sẹ̀ tó lọ lásìjọ́ kẹjọ bàbá Jogbo, may his soul rest in perfect peace, bàbá ti kú. Ẹ wo.
Ẹ tí mò ń sọ ni pé Zainab, ọmọ àwọn obìnrin yẹn ń kọ́.
Sinabu. Ìjẹta ìjẹta làwọn bàbá jẹ́ ká mọ̀ pọ̀ máa lè ní Sinabu, wọ́n ti lé.
Ẹ wá ní wọ́n ti lé ọmọ yẹn náà.
Òun náà ni mo sọ pípa látọ̀ mo ti rí ọmọ ẹ, mo ti mọ̀ pé kò sí ọmọlúàbí kankan lára ẹ̀. Màmá ló jẹ́ ká mọ̀ pọ̀ máa lè ní mo ní màmá àgbà ìyálé wọ́n ti lé dànù. Ọ̀gá tíátà, anything tẹ́ bá fẹ́ lò, ilé ni o, mọ́tò ni o, ẹ̀sọ́ fèmí lọ́wọ́lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí, nobody, èmi ni landlord.
Ẹ tí mò ń sọ ni pé àní ọmọ wọn obìnrin yẹn.
Ìbọn sọ pé yóò tíátà ẹ máa lákọ̀ọ́sórí ni àlọ́ máa lè ní Sinabu, ẹgbẹ́ yẹn tì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ business, ilé, mọ́tò máa kó fún yín.
Ọmọ àlè.
Yes, màmá ti lé. Bros, uncle, ẹ jẹ́ ká sọ̀rọ̀ anything tẹ́ bá fẹ́ lò, ẹ kàn máa fọ glass mọ́tò torí mi fẹ́ ràn.
Ẹ má bínú, bó bá ṣe jẹ́ màá padà wá rí yín.
Ẹ tún máa padà wá. Ìrẹ́ lè ṣílẹ̀kùn. Ẹ kì í ṣílẹ̀kùn.
Ó ti tó jọ́ mẹ́ta tí mo ti ń lára iléeṣẹ́ yín pé ìwà òṣìṣẹ́ máa ní kí n mú ọmọ mi wá, ọmọ ẹgbẹ́ inú kan mú méjì, ó sì sọmọ burúkú.
A ní ìdí òṣìṣẹ́ lóòótọ́, bọ̀ ṣé ọmọ yín lọmọ yìí?
Ọmọ bíbí inú mi náà ni, ọmọ bíbí inú mi ni.
Ẹ̀dẹ̀ rò pọ́ mi lè máa lè ṣiṣẹ́ wa.
Ó lè ṣiṣẹ́. Iṣẹ́ kára tí ò lè ṣiṣẹ́.
Kò sí problem gbà yẹn. Bọ̀ èmi ò fẹ́ olè o. Mi kì í jáde mà. Téèyàn bá jí owó mi, tó bá jí mi ní owó, kò sí nǹkan tí mi lè ṣe fún o.
Gbogbo yín.
Ẹ jẹ́ sọ fún yín nípa price ẹ̀. 400 ni máa fún un. Ẹ bá mi ṣe 500. Wọ́n ló máa sọ iye tí máa fún un. Bí tó bá ṣiṣẹ́ tí mo rí bó ṣe ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́ dáadáa gba ẹni mo máa mọ̀ pé mo ní 500. Ọ̀nà màá ó tún wọn lọ́wọ́ pálátẹ̀ kan. Ibi tí mo ti rómi yẹn kó jìnnà ni. Wọ́n dà tètè tètè lọ dà síbi tó fẹ́ dà sí kó wá kábí kó wọ́wọ́ ẹ̀. Sọ́jọ́ làwọn náà wà ní àbí? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àtètè rómi kan ni. Lẹ́yìn bàtà sí ṣọ́ọ̀bù báyìí kó tó wù ilẹ̀ máa máa ṣe. Ẹ mú dàmú dàmú náà. Owó yẹn. Sọ̀wọ́ wò. Ẹ mú mi ṣe ẹ ti kó sí ọ̀rọ̀ rárá mà. Ẹ máa gbà mí kẹ̀. Ìgbìmọ̀ lọ́mọ ẹlẹ́. Owó yẹn mi ò níbẹ̀, mi ò rí. Ọ ti ń sọrí ẹ̀ rárá.
Kí Zainab ṣe?
Ayé ọjà o, owó tí mo máa bá mi send, owó ẹlẹ́ran, owó eléèlò, gbogbo ẹ̀ ni mo ní kó sáré bá mi gbàdá ni mo fẹ́ sáré dé mítì. Mo dé sí kókó wọ́n mi fún mi, ló dé ṣe bálabàlá o.
Zainab. Gbọ́, níbo ló kówó sista mi sí?
Owó síbẹ̀ yẹn.
Níbo ló kọ sí?
Mo kówó yẹn mo ṣe bá. Ọmọ náà pa ọmọ mi yẹn.
Àǹtí mi, ó lè ní ẹ, ó lè. Jẹ́ kí n béèrè question kan lọ́wọ́. Ìgbà tí o fún yẹn síbẹ̀, ìṣẹ́jú ta ni?
Kò sí ẹ̀kọ́ kan bẹ́ẹ̀.
Àti ṣe ẹ̀kọ́ kan bẹ́ẹ̀. Àǹtí mi, definitely ó lè ní.
Rárá, mi kì í jọlẹ̀.
Mo ló lè ní ẹ, olóhùn ṣó lè.
Tòótọ́ ni.
Ó lè ní.
Ọmọ kan torí tí bá ní kí n mú báyìí mo lè pa. Ṣé mo fún mi ò kí fowó ọkọjọ́ ọmọ mi gan, mi ò lè fowó bá ṣeré. Tí n bá máa yọ̀ǹda owó fìyàn kí ṣe bí owó ọjà ọlọ́jà. Lọ pe bàbá ẹ̀ wá. Torí tí n bá pe ọlọ́pàá, wọn ò ní bẹ́ẹ̀lì ẹ o. Ẹ jọ̀ọ́. Wá fún mi. Olórí burúkú lọmọ eléyìí o. Iṣẹ́ wọn lóde tó ti bẹ̀rẹ̀ sí í gbé mi lọ́wọ́.
What's your problem? Irú rubbish ló bá ìgbà mi rẹ. Kí ni problem ẹ? Zainab.
Sir.
Kúlẹ̀ ọpẹ́ ní ká máa dúró. Tó wàá jẹ́ mi mo drive, tó wàá jẹ́ àwọn tó máa ronú drive yẹn kọ́.
Ẹ má bínú.
Kí ni nǹkan tó wá sí nílẹ̀ yẹn? Níbo ló ti ń bọ̀? Tó ti ń bọ̀, kí ibo níbi tó ń lọ? Kò mọ ibi tó ti ń bọ̀, kò mọ ibi tó ti ń lọ. Dem tí nǹkan kan ṣe. Okay, you know what? Wọlé.
Ẹ jẹ́ kí n máa lọ, ẹ má bínú.
Ìwọ lọ tó mọ ibi tó ti bọ̀, tó mọ ibi tó ń lọ. Bọ́ tí mo máa tó tara sílẹ̀ wá. Àwọn olùkọ́ tó lè
Mo máa rí ẹ pẹ̀lẹ́.
Ọmọ ọ̀dọ́ ní ìbọn
Ó bẹ́ẹ̀ ni, pẹ̀lẹ́ máa yẹ. Ṣé lè wá lè ṣiṣẹ́ báyìí?
Mo máa ṣiṣẹ́, mo lè ṣiṣẹ́ dáadáa mọ̀.
Ṣé wọ́n ló máa sọ pé o lè ṣiṣẹ́? Tó bá gbà wọ́n sínú lẹ́ǹsì, oorun náà máa fi gbogbo ọjọ́ sùn.
Mi ní sùn, máa ṣiṣẹ́.
O dẹ̀ neat, o yá o.
Mi ò ń ṣọ́ọ̀bù, mi ò ń ṣọ́ọ̀bù.
Anyway, báwo ló jẹ́ sí?
Àbúrò ọ̀rẹ́ mi, ọmọ ìlú òkèdè ni.
Mo ní meeting kan sàlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ fún mi bíi 10 to 15 minutes.
Àwọn máa tọ́jú nínú ilé. Ẹ ABC. Ok. Àwọn ọmọ ọ̀sìn gbogbo wọn ti yọ lẹ́nu.
Mr. Rio, ilé ẹ̀ dìde ńlẹ̀. Ó ti ẹ̀já pọ̀ kan tó fẹ́ sọ.
Ẹ̀yin Mọ́rọ́mọkẹ́, àpòpọ̀ gbé arákùnrin wa bá mi lé nìsín. Kí ni àrídájú pé ìlú bàbá sáyìn?
Ẹ ṣé bàbá, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àgánràndì ni mí. Èyí tó ṣẹlẹ̀ nínú ilé, èyí tó ṣẹlẹ̀ níta, gbogbo ẹ̀ pátápátá ni. Nígbà ayé ọ̀rẹ́ mi Fọláṣadé, kò sí nǹkan tó ń bẹ nínú àwọn òròmọdé rẹ̀ táwọn òdì òkè mi ò mọ̀. Kò sí ní àjò Fọláṣadé kankan tó ṣàjòjì sí mi àbí tó sápamọ́ sí mi tí mi ò mọ̀ ń parí bàbá.
Àṣàdí, ọmọ nǹkan tí wọ́n gbélẹ̀ fún ọ ni.
Ẹ̀yin náà ni mo wá rí. Ẹ wo òkúta ṣẹ̀ṣẹ̀ wá ń ta o.
Òkúta ẹ̀sìn, òkúta ẹ̀sìn, ẹsẹ̀ ẹ̀ ti wà ń ta, òkúta ẹ̀sìn, ẹsẹ̀ ẹ̀ ti wà ń ta. Ó yé mi.
In a nutshell, nǹkan tí mò ń sọ ni pé mo ti lóyún.
Oyún fún ta ni?
Fún yín.
Fún èmi jogbo gbogbo bí orógbó, jogbo bí orò.
Ẹ nà.
Wo ayé ni irúnmọlẹ̀ jẹ kú ọjà yòókù ni. Wo ẹni tó bá ní ọmọ jẹ ọ́fíìsì àtẹ̀gùn yóò kọjá sọ́run alákejì, ọjà yòókù ni. Olóyún fún èmi. So tiẹ̀ rí i pé o tiẹ̀ wọlé wá, o tiẹ̀ kọ́kọ́ mú èèyàn ayọ̀ wá. Tó o bá ti ń gbọ́ tolóló tolóló rọ̀ làbáyé, 200,000 lọ́wọ́ lisa kàǹtì rẹ̀.
Èmi 200,000?
Ẹ ọ̀ràn tí ì rí nǹkan kan ní ìhàn tí ì ṣe bẹ̀bẹ̀. Sáwárí lọ́tí ọ̀sẹ̀ báyìí, 10,000 ní ọmọ wọlé lówó oúnjẹ ìwọ àtọyún.
Sọ fún àríyọ̀ náà.
Àrí what?
Àríyọ̀ náà.
Ṣé mo sọ fún ẹ tẹ́lẹ̀ parí ọ̀nà lóyún? Chief ló lóyún o, Chief Jogbo ló lóyún ti wò.
Chief what?
Jogbo.
Joe what?
Jogbo. You heard me right.
Chief Jobo of all people. Ah, ọ̀gá, but Fọláṣadé. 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 Wọ́n kan tó sọ fún mi ni pé látìgbà tí wọ́n àti Àríyọ̀ ẹ ti meet last, nǹkan kan tí màá ṣe láàárín wọn àti bàbá yìí náà.
Ibi tó bí ẹ sí lóṣù wa. Chief ló lóyún jọ. Chief ló pe ló fi dá lálẹ́ gàràgà. Ẹni tí tó bá rí àwọn promises ẹ, tó bá rí àwọn bàbá ńlá promises, ẹni tí mi ti kò dénú ilé ẹ tó ti ń lérí, tó ti tó ń sọ pé kíní kan kíní kan, ó máa ṣe gbá, ó máa ṣàwọ wà ní kí n lọ gbé oyún fún Àríyọ̀ wẹ́dà for that matter. Òbùn mi kú, òbùn mi kú, ọ̀rẹ́ mi, òbùn mi kú. Ẹni tí ò ti lè jẹ, kò tí ì lè dá bọ́ ara ẹnìkan, àwa bọ oyún àti ọmọ, àbí?
Mi ò ráyè tí láàárọ̀ rárá ni. Ṣàpẹ́ mi kàwé jù yín lọ. Mo kàwé, mo dẹ̀ ka ọpọlọ mi tó mi ní táì fún.
Bẹ́ẹ̀mi ni mi kàwé. Ẹ́ àtòkò wa balẹ̀ jẹ́ ní ẹsẹ̀.
Tálá tó kó wá balẹ̀ jẹ́.
Ṣó fẹ́ nà mí ni tó fi dìde?
Lẹ́nu ẹ, ìwọ wọn máa ní mi lára nínú ilé yìí o. Tó bá fẹ́ kọ́ lọ́run kò ní ẹ lára, máa ní mi lára nínú ilé yìí o. Kò ṣọ́ ara gidigidi, kí ló dé náà?
Kí ló dé Tẹ́ ẹ sọ́nù lé dọjà báyìí?
Gbìyànjú ẹ̀.
Kí ló dé tẹ́ ẹ sọ́nù lé dọjà tẹ́ ń pariwo báyìí?
Big mummy, ẹ má bínú ma. Jẹ́jẹ́ mi ni mo jókòó sí bíbá. Wọ́n ṣe kó wàhálà wọn dé nìyẹn tó bẹ̀ sí ó lé mi lórí. Mo ní kí ni mo gbà lọ́wọ́, kí ni mo rà nígbà wọn. Kí ló dé náà? Tó ní jẹ́ kí n rí mú mi nílé.
Ń gbọ́ báwo ló ṣe jẹ́. Ẹ ṣé mọ́mì wa o, tó bá ti wà nù pálọ̀ báyìí, ọ̀rọ̀ wa ní fi máa ń kọrin.
Ẹ́ orí wa báwo? Èyí mọ̀ nǹkan tó pilẹ̀ ń gbé ẹ̀dá ọ̀gá nínú ilé torí ọmọ àlè tó gbé wá fọkọ mi.
Big mummy, má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, mo fún yín nìyẹn. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ta ló bímọ àlè?
Tí mo bá sọ ńkọ́, kí ló fẹ́ ṣe fún mi?
Mo ní ká má sọ bẹ́ẹ̀ mọ́. À máa jọ yín lójú o, má lè ṣe 13 fún yín.
Ó lọ ni. Wàá kúrò nínú ilé fún wa ni. Kò sì jẹ́ nìyẹn.
Ẹ ti rí ibi tí àmù ti máa ń ṣìdì. Ṣé yìí ti rí ibi tí àmù ti máa ń ṣìdì? For your information, ṣé rí ibi tèmi wà yìí? Ilé ọkọ ti tèmi ni o. Èmi lè ti gbàpò tiwa, màá wá jókòó. Mi tí ì bàbá ńlá kú bàbá yín tó máa ṣí mi ní ìdínú yín.
Ní ìwọ náà tí yóò bá sì ṣe é tó kí wàá sì dì á sì fọ́. Dúró dè mí.
Kí lẹ fẹ́ ṣe? Sórí ìwọ woman, kó tó tí ní tó dálẹ̀ wo kó tó máa fojú ẹ̀ rí nínú ilé.
Ó rìn jìnnà, ó rìn jìnnà.
Àwọn ìyá o.
Dúró dè mí níbo? Dúró dúró.
Dúró.
Ìyàwó chief chief. But Fọláṣadé, ṣé kí ni chief náà wá ń wò? Ìgbà táwọn ìyàwó méjèèjì yẹn wá ń nà ẹ̀ tán fi lé ẹ sí síta.
Lórí burúkú wà láwọn ìyá yẹn. Wọ́n jọ lákòókò mi ò sí around mọ́. Kò sí around wọn àti ọmọ mi ti travel out.
Ó ga o. Ẹ but Fọláṣadé, ṣé o lè fojú kan wò pé òkú tó sin lọ́jọ́ kìíní àná ẹsẹ̀ ló ti ń yọ síta yìí?
Ṣó bẹ̀rẹ̀? Ṣó bẹ̀rẹ̀ o fẹ́ máa fi mí ṣe yẹ̀yẹ́? Ṣó fẹ́ máa fi mí ṣe yẹ̀yẹ́ ni òkú ẹ̀ wo ló sin? Ṣọ́ ara ẹ̀ o. Tó bá pè kí n má finú wọn ẹ̀ mi ni máa sọ̀rọ̀ fún ẹ mọ́. Lẹ́yìn ilé òde nígbà wọn kan lẹ́nu mi mọ́.
Ọ̀rẹ́ mi mi dẹ̀ fẹ́ ṣe yẹ̀yẹ́ o. Ọ̀rẹ́ mi o ti wá ń bínú.
Ó wọ́n mọ nǹkan tó máa ń dùn yàn.
Má bínú. Ọ̀rẹ́ mi, sọ̀rọ̀ làwọn ìyáálé ẹ̀ yẹn o. Wọ́n ṣe wá lé ẹ̀ tó tó báyìí.
Ó mọ nǹkan tó máa ń dùn yàn.
Ìgbà sọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Ẹ kí ló wá fẹ́ báyìí?
Ìrànlọ́wọ́ ń bá sọ́dọ̀ ẹ̀. If you are ready to help me. Kì í ṣáà put up sọ́dọ̀.
Mọ̀ bọ́lá jẹ́ o. Fọláṣadé Àmọ̀kẹ́ Ìkòyí ẹ̀ṣọ́ máa dìílẹ̀ dógún. Mọ́rọ́mọkẹ́, gẹ́gẹ́ bí wọ́n náà ṣe mọ̀ pé àìsàn tí Fọláṣadé gbé kúrò ní rẹ̀ ló gbé darí ọ̀dọ̀ mi ní àyè náà ló kú gbẹ̀mí. Àfìgbàjọ gbogbo àlùkìyámọ̀ wọn náà kúkú mọ̀ fáwọn orogún ìyá rẹ̀ àárín wọn ò dùn. Àfìgbà tí wọ́n sojú abẹ́ ń kó fọ́mọpọ́mọ àlè ni. Wọn náà bá pèrò pọ̀ níwájú ọ̀bá ṣe lọ ẹ̀yìn á ṣe padà sí lọ́mọmọdọ́dọ̀ tèmi ẹ̀gbọ́n mi sì mọ̀ sí. Kí lọ́mọdé yìí sí ariwo ń kàwé ní pa. Wọn náà sì mọ̀ pé àbúrò ìyá rẹ̀ Jùmọ̀kẹ́ káràkátà rẹ̀ ọ̀dọ̀ àwọn yín mẹ́rin náà ló fìdí sí. Ní abá àbí kí ni ẹ ti ń pè. Máa pèrò pọ̀ pé ṣé tọ́rọ́ kọ́bọ̀ tí mo wá fún mi ní ètò máa fi rán mi ilé ìwé. Èmi náà bá pa kìtì mọ́lẹ̀ bá fọmọ lọ́dọ̀ yàpò oyó. Pé bí bá ti ṣe owó tí bá rí ń bẹ̀ ká máa fi rán léèwé. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ bó ṣe jẹ́nu ó mọ̀ rántí àná mọ́.
Bàbá, ẹ ṣe dákun nítorí Ọlọ́run. Bó lè sì mú un dọ́dọ̀ ìyàpọ̀ olùtẹ̀ lọ́wọ́. Ẹ dákun.
Àtijọ́ mẹ́ta. Ẹ ti bínú ọ̀tọ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun, iṣẹ́ ni ọ̀fà àyè gbà mí. Pé bọ́ọ̀lù yóò fi jọ ọmọbì kan tí ò ní rí lọ. Mo wẹ́yìn ẹ̀ ìwò àánú.
Ẹ wò, ẹ ṣe wà.
Wọ́n ṣe èèyàn.
Ọlọ́run bá ń dúró tẹ̀yìn náà. Gbogbo ibi táwọn ọmọ tí náà bá wà, wọ́n mọ̀ bá láàánú pàdé ni. Ẹ ṣe, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣeun.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí?
Ọmọ yín Zainabu la mà béèrè.
Ọmọ èwo ń bẹ̀?
Zainabu ni.
Èmi bàbá Zainabu gangan rè. Èmi tí mo bí Zainabu rè. Èmi mo bí.
Ẹ dẹ́kun, akẹ́jọ́ òṣì kúrò lẹ́nu jàre. Bàbá yẹn mà burú o. Láti ọjọ́ ìtí ọmọ yìí ti jà mí lólè tí mo ti send ẹ̀ sí yẹn, ẹ̀ wá rí kankan ṣe sí wá dìṣẹ́ wá kẹ́sì òsì lẹ́sẹ̀ wá bá mi, ẹ wá sọ yí pé Zainabu lẹ́ ń béèrè. Ẹ̀ẹ́n, ká ní pé mo ti fọlọ́pàá mú yín lọ́jọ́ yẹn tí mo ti kó ogbó lé yín lọ, tí mo ti kó yín lọ sí station tó ti tì yín mọ́lẹ̀ ni, ẹ máa mọ̀ yí pé ó lè lẹ́yìn àtọmọ yín.
Ẹ wo, ẹ dákun, Ọlọ́run ní báyìí ló kọjá ìrántí wa, ẹ jalè o. Ọ̀fọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ Zainabu èso le ọjà lè láti kékeré rẹ̀, dákun torí Ọlọ́run ní báyìí ló kọjá.
Àìjalè, àìjalè.
Ẹ̀ ìjàlè lè tẹ wá jà nǹkan.
Ẹ wá, ẹ dákun, ọ̀dà, ẹ dákun, bó lẹ bá ń fi pamọ́ sí.
Ó ní mo gbé pọ̀n sẹ́yìn yìí, àbúrò mi ni mo máa pè, ó máa lọ́pọ̀lọpọ̀ máa mú yín, mo mọ̀ pé ẹ̀ kì í ṣèyàn gidi. Ẹ bá mi mú fóònù mi tiẹ̀, fún mi fóònù mi.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ fojú kọ ọmọ mi kémi tó kú òbí, ẹ dákun.
Ẹ wo, ẹ gbégbé atọ́lọ́hún báyìí o.
Wow, I love this.
Very good design.
How much is this?
It's 12,000 ma.
12,000. Let me pay 7,000.
Ah, it's not good for seven.
Why? I really love this and I would love to go with this. But I hope your things are not as cost as House of Juju.
Here at House of Joju, our design are not common. You can see it yourself. If you can add 1,000 to that 7,000.
It's my first time of patronizing selling from you.
That's why I'm selling it 8,000 naira.
If you put 500, it will be okay.
Well, sorry, ma, I love this, but I don't think I have that much.
Maybe next time.
All right, maybe next time.
All right, so we'll be expecting you. Have a nice day.
All right, bye.
Bye bye.
Now,
Ma?
o lọ school.
Bẹ́ẹ̀ ni ma. Ìgbà tí dáàdì mi wà láyé, mo wà school gbà yẹn. SS1 ni mo wà kan tó kú.
Kí wàá lóde tó wàá continue education?
Ìgbà tó ti kú yẹn, àwọn family ti gbẹ́sẹ̀ lé gbogbo properties dáàdì. Wọn ò dẹ̀ fún wa ní nǹkan kan. Torí ẹ̀ mo ṣe wá síbí báyìí wá ṣiṣẹ́. Torí mo sì fẹ́ kàwé.
Amazing. Tó bá wá rí ọ̀nà ẹ lọ school nǹkan?
Ah, inú mi máa dùn mà.
Torí ọmọ dáadáa ní ìwà ẹ̀dá, ìwà ẹ̀ ṣì ń tẹ́ mi lọ́rùn báyìí. Tó bá change ìwà ẹ̀, tó bá continue tó ń ṣe báyìí, mo ready láti sponsor education. Yeah, I'll pay for your school fees. Ṣùgbọ́n this is ọ̀fìn yẹn sílẹ̀.
Ṣé Ọlọ́run máa rìn náà lọ́wọ́ mà.
Wo tó bá yẹ tí wọ́n bá tún àwọn eléyìí ṣe, wọ́n sọ fún ẹ nípa keeping those things well.
Sign up. Kí ló fẹ́ kúnnu lẹ́nu?
Mi sunkún mà.
O ò sunkún. Ṣé omi kọ́ lélẹ̀ lójú ẹ̀? Kí wá ló dé tó ń sunkún?
Mo miss daddy mi ni.
Ìgbà táwọn parent àwọn tájọ wá school wọn wá gbé wọn lé mi. Èmi náà wá rántí ìgbà tí daddy máa wá gbé mi school gbà yẹn.
Ó mọ̀rẹ́ Ọlọ́run, ó mọ̀rẹ́ o. Tó bá mọ̀rẹ́ Ọlọ́run, ẹkún kọ́ lọ̀rẹ́ kan, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbí ṣé mo fìyà jẹ ẹnu lé mi ni?
Rárá mà.
Ó dúpẹ́ ní tọ́lọ́ ń ṣe náà yẹ. Ká ló wà nílé alámàlà tó ń rú àmàlà kiri, tàbí òun fi orí ru omi kiri láti ilé kan sí kan, wà lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ikú mẹyẹ tó ṣu ẹ́ rí. Mo dẹ̀ rán ẹ lọ iléèwé, mò ń sanwó skul ẹ̀, n tí mò ń jẹ ló ń jẹ. Kí wàá lóde tó dúpẹ́? Ẹni tó lẹ́sẹ̀ ó ń sunkún àìní bàtà, ẹni tí ò wá lẹ́sẹ̀ ńkọ́, kí ló fẹ́ bọ́ lọ́n fà? Ẹni tí ò bá dúpẹ́ kó gba kádàrà á gba kòdòrò. Ẹ́ ó yà lójú ẹ̀.
Yes, ma.
Kí wàá ló ti rí jẹ báyìí?
Mi ti jẹun, mo ní pé kẹ́ dé kí tó wá nǹkan tá a máa jẹ ni.
Ó dáa, já lọ jẹ pepper soup, ká tẹ̀ kọ́kọ́ lọ fi pepper soup pa ni.
Wa aleykum salaam. Wa aleykum salaam. Ẹ̀mí yóò gùn.
Àmín.
Òun náà dà?
Ìrì wọn mú wá.
Ẹ rí mú wá.
Lóòótọ́ ni ohun tẹ́ sọ, ṣùgbọ́n wọn lárábìnrin náà ti kú.
Ó ti kú.
Bẹ́ẹ̀ni.
Qul inna lillahi wa inna ilayhi raji'un. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọmọ ẹ̀ wá ń kọ́.
Mo gbìyànjú ń rí.
Kì í ṣe rírí nìkan o. Ẹ wá ọmọ náà kẹ́ ẹ sì mú wá báyìí láàyè tá a fojú rí báyìí ni o.
Afá ìsànú.
Torí bẹ́ẹ̀ báyìí lè rí ọmọ náà. Ha! Ẹ ti rí mẹ̀káfò rí.
Rárá.
Mẹ̀kútúrú àti mẹ̀káfò àti mẹ̀kútúrú gbogbo ẹni ó ṣẹlẹ̀ sí yín. Ẹ fọ́ lójú. Ẹ yarọ. Ṣé ẹ ti rí jàǹbá fìtínà àdánwò bàbá rẹ lù kò dé báyìí rí?
Afẹ́ dákun ẹ mọ̀ sí pé mi.
Ń ṣe pé bí ìgbà tẹ̀ ń ṣe rìhásà lọ́wọ́ ni. Nígbà tí ó bá bẹ̀rẹ̀ àdánwò náà dé báyìí yọ kọjá yọ kàhárù. Èmi àbá ọlọ́yin mú kọ́ mọ́ sọ bẹ́ẹ̀. Àfi kẹ́ ẹ wá ọmọ náà kàn. Ẹ wo ẹ̀rí ànábì Àyùbá yìí. Ọ̀gbọ́n adúrú àárẹ̀ tó ṣe ànábì Àyùbá alayhi salatu wassalam. Ìlàjìlà ìsà tó ṣe.
Abẹ́ ìdákun ẹ ṣàánú mi.
Kí ló fẹ́ máa ṣe? Ọfẹ́ sunkún. Tó mi ojú rẹ̀ báyìí lè kánlẹ̀. Ọbẹ̀rẹ̀ àárẹ̀ nù ni. Àfihàn kọ́ ọwọ́ ọmọ náà kàn. Wọ́n ṣàfihàn. Máa wà lọ. Wọ́n ṣàfihàn. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Ọ̀dà kò sí wàhálà, ẹ fọkànbalẹ̀. Àáfàá lèmi o, àmọ́ bó o gan lọ̀rọ̀ sí jẹ́.
Ṣé bẹ ṣe rí mi? Ìyàwó méjì lọkọ mi ní. Àwọn ìyàwó méjì yẹn ò dẹ̀ ṣàbíamọ rárá. So èmi dẹ̀ fẹ́ bímọ fún
Àwọn méjèèjì tẹ bá ń lé ò tí ì bímọ.
Bẹ́ẹ̀.
Ó sì wọ̀nyí kẹ́yìn dọlọ́mọ.
Bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run ẹ fi ní soyún. Ẹ sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Àáfàá ni mí o, tí mo sì mọ̀ túmọ̀ tí mò ń sọ. Ẹ fọkàn ara yín balẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ ṣe ń fẹ́. Ẹ fọkàn ara yín balẹ̀ o. Àáfàá ni mí lóòótọ́ o. Ẹ má wo ogun tẹ́ ń wò yìí o, torí iṣẹ́ wẹ́dà tá à ń ṣe àkànfin pa wọ́dà ni. Àwa náà fi kọ́ ṣe aṣíwájú wa Ànábì Muhammad, torí wípé òun náà dẹran jẹ.
Sallallahu alaihi wasallam.
Wọ́n sì tún jóyè wa pé àáfàá tó bá nóun fẹ́ jókòó tá àáfàá nìkan tí ò níṣẹ́.
Wọ́n máa sọ fún ẹ lórí fóònù. Wọ́n máa kẹ́ lórí fóònù. Ẹ̀ nà. All right.
Allah.
Wọ́n ní kàkà wọn mi ti sọ pé ó lóyún fún mi tí mo ti ní ó lọ rè ṣe. Àtìgbà náà ni ti rí mọ́.
Ìrírí ayé kò ní tini títí, ọgbọ́n ló fi ń kọ́ ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àbá náà jí mu aríkùjẹ dùndùn. Akramakumullah. Ọ̀rọ̀ àwọn àfáàrùn ilé ayé báyìí.
Ohun ojú rí ní sàwó,
Àwọn wálé àṣírí wọlá ìyáàlẹ àṣírí Ọlọ́run ti fi yín gégùn.
ikú ló mú bá ní.
Ẹ léròjú rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni tíra wí. Ẹ torí pé láṣìírí kékeré kan lọ́wọ́. Wọ́n mọ ní kò sírú àwọn. Bí èèyàn bá wá báyìí tó bá gbé ẹ̀dùn ọkàn rẹ̀ wá, tó ti fojú àwọn àlèhù mọ̀, tó ti fi wò yín. Wọ́n ti torí pé ń tá a máa sọ ti bẹ́nu tíra lóòótọ́ pé àlèhù ńlá máa yẹ wàrọ̀ sáàtúlẹ̀ àǹbìyà ẹ̀. Irú ṣe àlèhù mọ̀ gidi ni wọ́n yìí. Bẹ́ẹ̀ tíra sọ fún wa pé àlèhélẹ́mu sínú tó lè fàtà. Ṣe ó ní ìmọ̀ ọ̀ṣọ́ ló jẹ́ fọ́mọ èèyàn, ṣe ọ̀ṣọ́ gidi ni wọ́n yìí. Òye sáfà gidi sí ọ. Àmọ́ níwọ̀nba àgbà tó ti jẹ́wọ́ fún Ọlọ́run Allah, àwọn ọkọ̀ pé àwọn àlìhùmọ̀ tòótọ́, àwọn ṣéwù tòótọ́, a ṣàdúrà ńlá kan fún ọ. Tá a bá wá ṣàdúrà náà fódìdí ọjọ́ 7, Ọlọ́run ọba Allah yóò bá ní ṣe ọmọ náà rírí. Àmọ́ tá a bá ti wá ṣe tàbí ọmọ náà tó ó kù sáàrin wa àtọlọ́run bí yóò ṣe jẹ́nu. Ọlọ́run bá ní dáríjì ọ́. Ọlọ́run wọlé àwọn àfáà yóò bá ní dáríjì ọ́. Ọlọ́run wọlé àwọn ṣéwù yóò bá ní dáríjì ọ́. Ọlá bisimilahi Rahman rahim. Alif lam mim zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna salata wa mimma razaqnahum yunfiqun.
Rọ́ọ̀sì, ẹkùnjọ́ mẹ́ta, ojú yín rè.
Ládùúgbò mi, irọ́ ni o. Ee wẹ́, àdúgbò fọlọ́ lọ́run ló fi wálẹ̀.
Ah, mo rí yín, mo yọ̀. Ah, kí lẹ wá ṣe ń bì?
Ọ̀rẹ́ mi kan tí ọ̀rẹ́ àbúrò ẹ̀ ló sọ fún àwọn ìbá mi kan sáré ṣe.
Ókè ìyá, but Ọlọ́run fún wọn lálàáfíà.
But kí lẹ́yìn náà wá ṣe mí rẹ̀?
Ah, èèyàn mi kan mà lọ sí kò wọ́n dẹ̀ kọ́ òwe fún mi kí n tiẹ̀ lọ gẹ́ẹ̀tì ògùn fún mo fẹ́ lọ. Àìfá inú mi dùn mo erí.
But ó lágbára o.
Kí ló dé?
Ẹ tiẹ̀ wá wẹ́yìn Zainab rárá rárá.
Zainab o.
Irú ìbéèrè wo lẹ tún bí lọ́wọ́ mi ẹ̀ béèrè pé Zainab? Zainab family of course.
Ah, ṣe rí Zainab ni?
Ah, irú ìbéèrè wo lẹ béèrè yẹn? Zainab tó yẹ pé ó ti ń gbélé dáńsì yẹn more than 6 months.
Lẹ́dẹ̀. Ah, Zainab ta ti wá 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 over a year tó yẹ pé gbogbo family ló ti wá wá, kò síbi tá a dé. Adé radio station, adé tí kò síbi tá a dé tán. So ẹ mọ ibi tí Zainab wà?
Ibi tó ń gbélé dé mo mọ̀ bẹ̀ báyìí báyìí báyìí.
Irọ́ ni.
Mo máa rí ẹkú jókòó ẹ̀rọ ṣé kò sí àgbà bàbá sí ẹ̀lẹ́ ẹkú jókòó. Ìyá lọ mú bọ́tà tẹ̀ fi yé fún láì ní sí
Ẹ rí i pé last time tí mo mú Zainab wá, ẹni ṣé èmi lẹ̀gbọ́n ẹ̀, mo ní kò kì í ṣe èmi. Ẹ̀gbọ́n ẹ̀ tó jọ́rẹ́ mi, ó ní mo mú wá wọlé.
Ẹ rà sá, ẹ pẹ̀lẹ́ sá, Ọlọ́run ló ń tọ́jú ẹ.
Bẹ́ẹ̀ ni màá ẹ ṣe wá wà ẹ kú tọ́jú wa ẹ jẹ́rìí àwọn ọ̀rẹ́ tí náà. Zainab, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́, ẹ̀gbọ́n ẹ̀ sì tún kọ́. Zainab, ìwọ arábìnrin yìí tó mọ̀ dáadáa, àǹtí Jùmọ̀kẹ́ rè, àǹtí Jùmọ̀kẹ́, over to you.
Mo mọ̀ wọ́n.
Ẹ kú tọ́jú wa o, lágbára Ọlọ́run ilé àtọ̀nà tí yín náà ní ìbàjẹ́. Zainab, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé èmi ni ẹ̀gbọ́n ẹ̀, mi ò dẹ̀ lè parọ́ fún ẹ. Gẹ́gẹ́ bó ṣe máa ń gbọ́ nígbà tí màmá ẹ wà láyé pé àríyọ̀ àríyọ̀ wọn ní o.
Ṣé ẹ rí ọmọbìnrin èmi bàbá rẹ̀ lóòótọ́? Torí àwọn ẹ̀rí ilé ìta ní ìnáà ló fi mà lóòótọ́ pé mi bàbá rẹ̀. Nígbà tí ìyá rẹ̀ wà láyé, èèyàn Fọláṣadé, èmi àti ẹ jọ ṣe àṣemọ́ ìsapá mi, agbára mi.
Mọ́mí, ṣẹ́ni tí ò ṣe bí bàbá lórí mi tí mi ò mọ̀ rí rárá.
Sweetheart,
Má rò báyìí náà.
Báwo ló ṣe fẹ́ take care mi?
kò sí nǹkan tá a lè ṣe sí i, kádàrá ẹ̀ ni o ní láti gba kádàrá ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà míì Ọlọ́run kàn fi hàn mí pamọ́, wọ́n lè ní kó lọ ṣẹ̀wọ̀n díẹ̀ tàbí kí wọ́n ló ya wèrè àbò sick kí ẹ̀mí ẹ̀ lè gùn ni.
Gbà pé bí Ọlọ́run ṣe ló máa ṣe rìnrìn àjò tiẹ̀ lélẹ̀. Ṣùgbọ́n torí Ọlọ́run, àbí bàbá ẹni ní bàbá ẹni kò ṣe é rà, kò sí ní tí ọ̀lẹ́ ṣe sí.
Mi mo bí o.